Ah, ọmọ náà ọmọ ńlá.
It's Young
Uche.
Oyejo, Mohbad, Bori Thomas. Everybody make care. Me, I no dey your level. Sisi yín bẹ́ẹ̀ni. You no fit shake myself. Flow sí apá ó pọ̀ sẹ́, ó wà ńlẹ̀ ó tún ṣẹ́kù. Ó ṣe lé pẹ̀lú Mohbad, ẹ máa gbọ́ lámbà tó jù. Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀. Àwọn òṣèré bíbàjọ́, ó ṣe ìjẹ́kọ̀ mọ̀.
Ah, lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Ìyá ẹ̀ ò mọ bó ṣe ń lọ àbí. A máa pa wọn. A máa pa wọn bí Bàdó. Bàdó Kòròdú tó pààyàn kiri. Uche.
Ah, lámbà tó máa jẹ́ kẹ́ fọ́ tó jẹ́ pé tẹ́ bá rí wa ẹ máa dá tọ́. Ẹ máa dá tọ́ bẹ́ẹ̀ ni tó ti overdose tramadol. Ah, àwọn kì í ṣe baby rapper, àwọn kì í wọ pinafore. Tó bá ṣe rapper tún number one làwa, ọ̀ kì í ṣe number four. Lọ́gbọ̀n.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀. Àwọn òṣèré bíbàjọ́, ó ṣe ìjẹ́kọ̀ mọ̀.
Ah, lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Ìyá ẹ̀ ò mọ bó ṣe ń lọ àbí. A máa pa wọn. A máa pa wọn bí Bàdó.
It's Young
Bàdó Kòròdú tó pààyàn kiri. Uche.
Lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀. Àwọn òṣèré bíbàjọ́, ó ṣe ìjẹ́kọ̀ mọ̀.
Lámbà tó máa múnú yín dùn. Lámbà tó máa jẹ́ kẹ́ ní iṣu. Lámbà tó máa jẹ́ kẹ́ fọ́pà. Lámbà tó máa jẹ́ kẹ́ jápa.
Lámbà tó máa wú yín lórí. Lámbà tó máa fọ yín lẹ́pọ̀. Àwọn òṣèré bíbàjọ́, ó ṣe ìjẹ́kọ̀ mọ̀. Ìyá ẹ̀ ò mọ Davido, ò mọ Láti.